Kilarigbo Live TV.
Wọ́n ní pé àwọn contribute now now pẹ̀lú ₦500,000. God bless you, sir. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣé àdúpẹ́ o. Coordinators, ẹ ready? Coordinators, Oya Sunday, ₦500,000 from Alhaji Razak Adeleke Agbawo. Thank you. God bless you. Follow, follow. right Now, right now, another person is kí ló dé bá dádì ẹ̀ látẹ̀ yìí lọ báyìí?
Thank you.
Ẹ sáré calculate. Ok, ẹ̀yin wá sọ́dọ̀ mi báyìí. Èmi kọ́ ni mo fẹ́ máa kìlá lọ, ẹ̀yin wá sọ́dọ̀ mi. Ọ̀dọ́ wọn mọ̀tàlá rẹ̀ ló lọ, ó yẹ ẹgbà. Bàbá yìí ò ní kú. Àwọn náà support pẹ̀lú ₦300,000. ₦300,000. God bless you, Daddy Ella. Ẹ ti ń wá pẹ̀lú wa ti pẹ́. God bless you. God bless you. God bless you. God bless you. Bọ̀dá Hafiz náà support wa pẹ̀lú ₦200,000. Léyìí tó jẹ́ pé a ti ní ₦1 million. Màá direct lọ́fẹ̀ẹ́. Màá ti lọ́fẹ̀ẹ́.
Wàá play lead lọ́fẹ̀ẹ́.
Ẹ pàtẹ́wọ́ fún un.
G Black.
Yétúndé máa bọ̀.
G Black máa edit lọ́fẹ̀ẹ́.
Yétúndé máa bọ̀. Yétúndé máa bọ̀.
G Black máa
Yétúndé máa bọ̀.
G Black Ó máa edit lọ́fẹ̀ẹ́.
Yétúndé máa bọ̀. Yétúndé máa bọ̀. Owó one week, owó one week Ọláyínká tí n bá gbà. Kí ló máa ṣe lọ́fẹ̀ẹ́?
Mo máa edit lọ́fẹ̀ẹ́.
God bless you.
Mo ní pé kí ló wí?
Lọ́fẹ̀ẹ́.
Ó máa ṣe wá.
Mo máa edit lọ́fẹ̀ẹ́.
Kí ló fẹ́ fi búra?
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ perform lẹ́ẹ̀kan, àwọn mic.
Ó yá fànà bí búra. Ó dánú mi.
Yétúndé, Yétúndé, single-handedly lèmi máa bèrè iye tí mo fẹ́. Single-handedly ni màá sọ pé iye báyìí ni mo fẹ́. Àfi tí n bá mọ̀ kó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ ló kù. Àfi tó o bá kí n ṣe product double A ló kù ló máa disappoint mi. Ṣé sọ yẹn tí mo fẹ́ àbí wọ́n máa sọ yẹn tí wọ́n fẹ́? Èwo ló fẹ́? Gbà, sọ yẹn tí wọ́n fẹ́.
Ọmọ àlè olówó àti lọ́fẹ̀ẹ́. Yétúndé wàá àti lọ́fẹ̀ẹ́.
Okay, my support pẹ̀lú 200,000.
Ó lóun máa fi 200,000 nílẹ̀. Àádẹ́tún àti lọ́fẹ̀ẹ́.
Hello? Hello?
200.
200,000, èmi ò gbà. Èmi ò gbà. Ajé kò gbà.
Ẹ máa fowó acting mi. Okay, máa di 300K. No, I said sorry. 100K, I said 300. Ẹ má jẹ́ kó bára mi. 300.
300K.
Ẹ bá mi pa àtẹ́wọ́ fún Yétúndé Barnabas, ₦300,000. God bless you. God bless you. Ẹ máa wò ó ibi tí máìkì ń lọ, orí àwọn èèyàn máa fò ó sìn. Alájà Abíọ́lá Adébáyọ̀, ìyá ọlọ́mọ tuntun, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, ẹ má mi rí kílódé ṣèkì orí báyìí náà. Ẹ má ṣèkì orí jèrè. Ẹ máa bọ̀, ẹ pẹ̀lẹ́. Ẹ máa bọ̀ sẹ́. Ẹ bọ́ ṣe máa máa rọ́ṣọ fún ọlọ́fẹ́ ni. Ẹ máa bọ̀. Kò possible sẹ́, kò possible, kò possible. Ẹ wá sọ, ẹ wá sọ lójú ayé. Adé ní ìjọsìn àti ṣó, ẹ máa bọ̀. Cool Prince, Cool Prince.
Rẹ̀mí Finest.
Cool Prince.
God bless you.
Your attention is hypertensively needed.
Rẹ̀mí Finest.
Cool Prince.
You are welcome.
Máa bọ̀. Abiola Adébáyọ̀, come outside. Come outside. Ó dàbí ìpẹ́ mú gbó. Ó dàbí ìpẹ́ bá mi dì í. Má bá mi sọ, a máa sọ, má bọ̀.
Tó bá jẹ́ pé acting.
Ọ̀fẹ́ ni. Come outside and say it.
Kò possible sẹ́, ó dàbí èkó mú gbó.
Alele.
Kò possible. Àdàbí tí bá ní contribution lọ ayé ẹ lókun.
Ah, ó lọ fún àgbẹ̀.
Àdàbí tí bá ní contribution lọ ayé ẹ lókun. Àdàbí. Ẹ jọ̀ọ́, 360 tẹ́ yìí kiri yìí.
Hello. Hello, how are you? Hello. Oh, kí mo lè ṣe fún yín lọ́fẹ̀ẹ́? Lórúkọ mi àti tìlé mi, màá rí epo sí generator tó wà lọ́fẹ̀ẹ́. Ṣé ẹ mọ iye tó ń ta epo sí? Ṣé ẹ mọ iye tó ń ta epo? Kéèyàn tó wá rí epo fún production ọjọ́ 5. Ìdèdè mo rà ó kéré jù, mo máa rí epo bí i 20 bay. Ah, are you kidding me? You don't know what I'm talking about? Damn. Ask me. Oṣù wo lẹ fẹ́ yà? Olóṣù wo fẹ́ design? Ẹ mọ tó ṣẹlẹ̀, máa rí epo, máa fún yín slider lọ́fẹ̀ẹ́. Bàbá tí mo bá máa tì lọ́fẹ̀ẹ́ kọ̀ fẹ́ dára láàmú ni. Ẹ̀yin náà mọ̀ ẹ̀ tẹ́ bá pọ̀ wá sáà ní wá ni. Irọ́ aṣọ àmà wá. Èmi Adéníyí Johnson. Ta ló pe bàbá mi nìyẹn? Kò ní bàjẹ́ fún ẹ. Kò ká ọmọ mi lápò ní ẹni iṣẹ́ lóore. Àwọn Ọlọ́run mi àwọn káàṣì dání. Ẹ fẹ́. Lórúkọ mi àti Papa Show ọ̀rẹ́ mi, my father àti
Irọ́, aṣọ máa sọ tiẹ̀ lọ́tọ̀. Sunday kan náà kọ́lẹ́jọ́ jẹ́ o. Irọ́, kò sájọṣepọ̀ bíbà.
Àwọn tí Olúwa ti so pọ̀, kẹ́nikẹ́ni má ṣe àwọn o, kí wọ́n àwòye olóṣì ẹni pé lórí yóò pè olóṣì ó kọ̀ fún un. Màá ti lọ́fẹ̀ẹ́, màá ti lọ́fẹ̀ẹ́, màá ti lọ́fẹ̀ẹ́. Ṣe ẹni pé wọn gbọ́ Yorùbá? Màá ti lọ́fẹ̀ẹ́ ni mò ń sọ. Màá ti lọ́fẹ̀ẹ́ ni mò ń sọ ní pé wọn. Màá act lọ́fẹ̀ẹ́. Màá act ṣèbí fíìmù kan lẹ́fẹ̀ẹ́ yà. Ẹ̀ẹ́dẹ̀ ṣe wọn abẹ́ni pé ogun fíìmù.
Epo tá a kọ́kọ́ sọ.
Ẹ máa mú kan náà.
Double blessing lọ́lọ́run ṣe fún ẹ o. Gbogbo nǹkan ẹ méjì méjì ni.
Ah, mo dẹ̀ gbàdúrà láàárọ̀ yìí. Ó yá, màá rí epo náà.
God bless you, we love you. Ṣé o pọ̀ jù?
Ẹ ọ ní orúkọ mi àti orúkọ iléeṣẹ́ mi, màá fi owó tí wọ́n máa fi print script lẹ̀.
Ẹ ní kú pẹ́sà.
Àmín.
Ẹ ní kú pẹ́sà. Ṣẹlẹ̀ gbọ́, àti print script already. Àti print script. Ẹ sọnù. Kọ́sùmí Adé o, Kọ́sùmí Adé o.
Ẹ jẹ́ kó fún yín 500,000.
Àbí kí n fa generator.
Ṣé o lè fẹ́? Ní orúkọ mi àti orúkọ ní ìjọsìn.
Kọ́sùmí ti bá wo orúkọ èèyàn kan. Ẹ máa ṣe ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ lórí.
Ìjọ lè fẹ́ yà. Wọ́n ní ká promise ní orúkọ mi àti orúkọ ìdílé mi. Òun ni mo ṣe pé màá fún yín ní 100,000. Mi ò ṣọ̀fẹ́ mọ́.
Sisi Quadri, come over.
Orúkọ mi ní Sisi Quadri.
Bàbá Ebu.
Ẹ máa àti máa gbowó bọ̀, máa gbowó data tí bá ti bá yín ṣiṣẹ́ tán. Bí a kíláàsì lọ́fẹ̀ẹ́ kí gbowó data tí bá fẹ́ post. Owó tí máa fi post tẹ bá fẹ́ tajà ni. Ṣé fíìmù lẹ fẹ́ yà, àbí skit àbí sinimá? Ẹ kọ́tọ̀ọ̀tọ̀ ni. Irú fíìmù wo YouTube àjọ 3 pé náà lè máa lò. Máa yà sí mẹ́ta mi dẹ̀ ní gbowó. Bọ̀ máa gbowó epo tó ti máa fẹ́ máa lọ. Ṣé kò èwo?
Wọ́n bú mi nítorí pé sẹ́yìn ṣé wọ́n àwọn ọ̀nà mi ní ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́ba láàfin. Ẹ fúnra yín ṣe ká ṣe ẹbí tẹ́ ẹ bá nìkan wá bá yín jẹ́ ìwọ lèmi, kí ló ṣẹlẹ̀? Alájẹ ní sùúrù, ẹ máa wò mí bí tẹlifíṣàn ni o. Torí ẹ wò mo bá o tábà lọ́bọ̀ ìnàkí làwí fún ẹja jọ pín kínní yìí o. Ìwọ lèmi o, ó yẹ kí á pín. Alájì ó ti sẹ́yìn lọ́ba ni ọba àwòjọba yín lọ. Tó bá rí lójú ẹ̀kọ́ bá yín wá wọn nara wọn. Ọba tàwa já ni. Alájì is Alájì ìrànyìn sílẹ̀. Ẹ̀yin náà bú mi lọ ìwò. Ebi àyíjájọ jókòó ká kọjú síra wa, kí ló kù? Ah, ṣé bá mọ̀ sẹ́yìn lélẹ̀ Ọ̀yọ́ ti lọ sẹ́yìn gbogbo ilẹ̀ lọ́ba. Ọ̀tàkàsófè sí ọ̀sán jù wọ́ lọ tó o kéjì kàbí akúnlẹ̀ gbẹgbà tí kò rọrùn bí ọbẹ̀ tí
Olúwa ṣeun. Ẹ gbà lọ́wọ́ ẹ o. Bàbá Èbú.
Thank you.
Bàbá Èbú.
God bless you. Thank you, thank you, thank you, thank you. Okay, ẹ jẹ́ kí fàájì bẹ̀rẹ̀. Jídé Harmony, let's go.
Agbáwo bàbá mi. Many, many, too much money, many, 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 too much money, many, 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 many. Agbáwo àbá mi, wọ́n ní sí Sẹ́ríkì ọlọ́pàá many, many, many people ló sọ wípé. Ṣé agbáwo rà kí wọ́n bá ròde. Many, many, many people ló sọ wípé. Sẹ́ríkì ọmọ tí wọ́n ní sẹ́yìn òòrùn ní ẹgbẹ́ ní ìlú wọn. Sẹ́ríkì ọ̀rọ̀ ti yẹ náà wá. Ó yá bọ́ nílé àwọn kan lọ́dá. Jíde ó lẹ́nu níbẹ̀ àyànfẹ́. Abíọ́lá Adébáyọ̀. Èmi jẹ́ díẹ̀ díẹ̀ bí ọba ṣe. Ó ṣe kọ́ bí ọlá bẹ́bí mi sísè. Ìdè mi dúró àwọn ọlọ́dá ẹ̀. Agbáwo Rasaki. Àwọn ọlọ́dá ẹ̀. Bí wọ́n bá ń sọ̀rọ̀ Elédùmarè, agbáwo ọ̀pọ̀ ọlọ́dá ẹ̀. Àwọn Rasaki. Agbáwo Rasaki. Rasaki. Bóyá tí wọ́n gbọ́ àjíṣe bí ọ̀yọ́ láàrí. Àjíṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Àjíṣe bí ọ̀yọ́ láàrí. Agbáwo ṣe sẹ́yìn ọgbọ́n. Agbáwo Rasaki. Bàbá ìkúrọ̀. Agbáwo Rasaki. Ọlọ́wọ́ gbọ̀ngàn tí ó yẹ kó ṣọ́wọ́n tèmi jàjọ náà jó. Lọ́lá Adébáyọ̀. Ó ṣe é sẹ́ àwọn sílò. Jayéjayé lọ́lọ́rọ̀ mi ò máa jẹ́. Ṣé àwọn tèmi jàjọ náà jó? Ọlọ́wọ́ lẹ́lọ́mì ọ̀lẹ́ ìjàyò agbáwo Rasaki. Ṣé òun ló dá wọn? Ó yẹ kó jí pé ọlọ́lá mo bá ròde. Ẹsẹ̀ bámi tọ́jú sí dọ́là. Olóríire yé mo bá ròde. Ọ̀làlá tí mo bá ròde. Dádìyẹ́là ìlú ọdún tó lérè mi o. Abẹ́wò Rasaki yé mo bá ròde. Olóríire sọ́nà lọ́rọ̀ mi àgbáwo. Ọ̀làlá tí mo bá ròde. Ó yẹ kó jí pé kọ́ àgbáwo. Àgbáwo Rasaki. Ọmọ ọjọ́ àlá. Ayédáyé. Ẹ̀gbọ́n mọ̀ sí. Ó Ọ̀rọ̀ ńlá tí mo bá rẹ̀ orí lórí ṣe. Oyin kan sọ́là bá oyin kan sọ́là mi lórúkọ. Ó sanwó mi ní orúkọ lẹ́wà. Ọ̀wẹ́. Bóyá bóyá tún dé ìrọ̀rùn ṣọlẹ̀. Ayọ̀ Yétúndé. Yétúndé Yétúndé Barnabas. Yétúndé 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 Yétúndé. Ọpẹ́yẹmí Ọpẹ́yẹmí mi o. Bóyá jíde Ọpẹ́yẹmí l'Amẹ́ríkà bàbá rẹ̀. Òṣè Ọpẹ́yẹmí, òṣè ọjọ́ sí, èmi ẹ̀kí ẹ̀kí ẹ̀yẹ ọ̀pẹ́. Yétúndé aláyé yíká, Ọpẹ́yẹmí, èmi ẹ̀kí ẹ̀kí ẹ̀yẹ. Ó yàtọ̀ jíde ọmọdé wáyé. Ọpẹ́yẹmí, Yétúndé Barnabas, kò lè dùn kójú báyìí lọ. Lẹ́yìn omi yọ̀rìn, ìfẹ́ lájọ́ lọ sí àwa òṣèré o. Sẹ́yìn ọlọ́pọlọ, ẹni tọ́lọ́pọlọ pípé ló ń ṣe ìwé yìí ló kọ́ máa fi ọ̀fẹ́ o. Ọmọdé súnmọ́ bí sọ̀rọ̀ sọ. Ọpẹ́yẹmí, ọmọdé wáyé, óyá yóò lọ́nà sí ẹ̀ṣẹ̀ṣẹ̀. Óyá yóò lọ́nà sí ẹ̀ṣẹ̀ṣẹ̀. Óyá yóò lọ́nà sí ẹ̀ṣẹ̀ṣẹ̀. Óyá bọ́ jíde Ọpẹ́yẹmí o. Sẹ́ẹ̀sì lè ló sọ̀rọ̀ sí. Lọ́ra yọ̀ bẹ́bí yé mo bá rẹ̀. Yétúndé aláyé kámi bí bàbá. Ọ̀sẹ̀ Ọpẹ́yẹmí o. Óyá bọ́ jíde Ọpẹ́yẹmí ó sì lè kó bọ́ ọmọ. Ọmọ tí wọ́n ní sẹ́yìn lóru. Ṣé Yétúndé bàbá bá sí ọ̀nà? Ó sì lè kó bọ́ ọmọ. Ó yá bọ́ jíde bọ́ tọ́jú ìdìbì wọ́n ní tóbi. Ọpẹ́yẹmí yé mo bá ròde. Olórí ire yé mo bá ròde. Tọ́jú ìdìbì wọ́n ní tóbi. Ọpẹ́yẹmí ọmọ tí wọ́n ní sẹ́yìn yóò. Wọ́n ṣàwọ́ mi dé Àbíọ́dún. Olórí ire yé mo bá ròde mi dé. Ọ̀rọ̀ ńlá tí mo bá rẹ̀. Ó yá bọ́ tún ráyọ̀ Ọpẹ́yẹmí ìyá ọpẹ́ yẹn máa rí o. Yétúndé mi wọ́n ti rò pé Yétúndé mi àwọn jẹ́ ènìyàn o. Ẹni táyé fọwọ́ sọ̀rọ̀ pé Yétúndé Ọpẹ́yẹmí yé mo bá ròde. Ṣé Túnráyọ̀? Ọpẹ́yẹmí ìbẹ̀rẹ̀ ọjọ́ yẹn ọpẹ́ ọmọ. Yétúndé ó ti ẹ̀sìn kọ́kọ́ rárò pé ó ti tán, ó ti rò pé tó jẹyàn kú ní ìfúnra rẹ̀. Lọ́ba mi tó forúkọ rò pé ó tó dé. Ìwọ tó mọ̀ owó padà ní ọmọ tó sọ. Lọ́ládé lórúkọ rẹ̀ Onífádé. Ó ṣe Yétúndé ọjọ́ ẹ̀ náà rí. Ọpẹ́ ẹbí súnmọ́ mi nítòsí. Yétúndé ayé kò wá sọ̀rọ̀. Bóyá má dìde o. Àsàrí àsàrí. Túnráyọ̀. Má dìde o. Àsàrí àsàrí. Bóyá tẹ̀lé bàbá wọn sọ̀rọ̀ ẹ̀mí. Ẹ ṣe Túnráyọ̀. Yóò bá yá ìfà ìfà.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣé báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.